Anyway, jẹ́ra máa lọ ilé ẹ fún wa ń ṣò ṣé ṣò wà lálẹ́ àbí kò sí. Èmi ẹjọ́ nítorí ọlọ́, ẹ jẹ́ kí n bẹ̀yìn, ẹ̀bẹ̀ ni mo bẹ̀yìn, ẹ̀bẹ̀ là ń bò ṣìkà. Ẹjọ́ ṣe rí gbogbo show tẹ bá fẹ́ máa ṣe pátápátá ní bóyá bí ọwọ́ alẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kó máa late jù. Tó bá ti máa tó bíi 9 bí kan sí, mo máa lọ sùn. Mo dẹ̀ máa ń like kí n wo show yẹn live and direct. Ẹ má jẹ́ kó máa late jù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, abẹ̀yìn ni tí yín ò ní bàjẹ́. Ẹ mo wá fẹ́ jẹ́ ẹ̀ bra, mo fẹ́ kẹ́ ẹ lọ káàkiri lórí platform. Wọ́n ti blog yín gan. Ah, àwọn people yìí ò nice you. Wọ́n ti blog yín gan. Blogging yẹn pọ̀. Ah, wọ́n ti blog yín gan. Wọ́n kàn ṣáà ń wọ́ọ̀ṣì yín, wọ́n fi yín pa. Mo kàn ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ níṣẹ́ mọ̀. When are you getting new collection? Next week. A fẹ́ kọ́kọ́ get rid of àwọn kinní iná. By weekend we gonna change it round. Ẹ check up and please check my WhatsApp. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, aṣọ mò ń tà o, aṣọ mò ń tà o. Tí mo ṣe ń sọ lọ, bra, ah, blogging yẹn bá di o. Ẹ lọ wo orí wall wọn. Ah, wọ́n ti ìyàwó yín, wọ́n ti bà ojú ẹ̀ jẹ́ gan-an. Àmì mi dúpẹ́ Ọlọ́run ò bójú mi jẹ́ gangan. Wọ́n ti blog ìyàwó yín, wọ́n ti blog yín gan. Wọ́n ti ẹ̀ ṣe kan ìyẹn funny sí. Wèrè làwọn people yẹn, àwọn people yẹn ò nice. Ọlọ ọlọ, àwọn people yẹn ò nice o. Wọ́n ti ẹ̀ blog yín bì kan, wọ́n wá gbé yín sórí wèrè, wọ́n fi wèrè sórí, kò yé yín bẹ́ẹ̀, wọ́n fi wèrè sórí kíní. Unfortunately, mi ò lè fi hàn bí iṣẹ́ mọ̀ páwa ní case, àwa ò lè bá yín dá sí. Ẹ má bà case jẹ́ mọ́ mi lọ́wọ́. Ayé yín ò ní bàjẹ́, tí yín ò ní ta. Mo kàn ń sọ fún yín ni pé wọ́n wá gbé orí yín sórí wèrè. Nọ́mbà ní tó bá ṣe ń wá bully tó fẹ́ bà ayé èèyàn jẹ́, bully tó fẹ́ bà ayé èèyàn jẹ́, contact so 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 so. Mi ò gbọ́dọ̀ má máa fún yín ní feedback. Ẹ mọ̀ nǹkan tá a wà lórí Facebook fún nìyẹn, kárí àwọn nǹkan burúkú tí ó ń ṣẹlẹ̀ lórí ìkànnì, ká dẹ̀ sọ fún yín. Èmi kàn ní kí n sọ fún yín ní pé wọ́n ti bà ayé yín jẹ́ gan. Àwọn people yẹn ò náà sí o, wọ́n nà yín gan. So bóyá yín náà máa wá wá bẹ́ẹ̀ náà ṣe máa máa blog padà ní ẹ kàn wá àwọn blogger kan ni wọ́n á bá yín ṣiṣẹ́ yẹn, kò yé yín, torí blog yẹn pọ̀, á ó pọ̀ fún yín àwárí sí o. Wọ́n kàn ń dàbò yín ni bọ̀. Ká má parọ́, ká má parọ́, lórí iṣẹ́ tí mo wò láàárọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe bọ́n ṣe fún yín wótòwótò. Ẹ mà wá kàn fẹ́ máa count scores ni. Àwa ò dá sọ̀rọ̀ tó ń lọ kó kan wa. Ẹ bá bá yàrá yín jẹ́, kò sí nǹkan tó kàn wá bẹ́ẹ̀ bá máa count scores. So lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, bra, ṣe ẹ̀mọ̀ ẹ̀gbọ́n mi náà sì ní, I'm a supporter of yours and everything, but I'm not getting involved in your business, torí ẹni tí orí ò bá pé, orí ẹ̀ ò ní pé mọ́ forever. Ẹ̀ tó ṣẹlẹ̀ sí mi pé mo kàn ní kí n sáré sọ fún yín ni lórí ọ̀rọ̀ tó lọ láàárọ̀ ẹ̀. Tán bá ní kí n ṣe calculation ọ̀rọ̀ yẹn bó ṣe lọ ní àárọ̀ yìí, good morning, this morning, mo rí i pé mo wò lọ́dọ̀ ọ̀dọ̀ tí ni mo ti ń wò, kò yín bẹ́ẹ̀. Mo kàn wọ́n pé ọ̀dọ̀ tí yín ó máa make sense kí n lè wo two in one together, ṣó yín bẹ́ẹ̀? So mo rí i pé wọ́n kó fún yín gan. Ah, ìbú yẹn dẹ̀ pọ̀. Àǹtí yẹn náà máa ń bó ìbú díẹ̀ báyìí, but ẹ mọ̀ ẹnu tí yín náà nice. So ká má parọ́, láàárọ̀ ẹ̀, mo sì lè fún ẹ̀yin ní bóyá kí n fún yín ní 80, ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bí performance yín bó ṣe good tó ni o. Ẹ̀ bí irú àárọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo lè fún yín ní 80%. Ká wá fáwọn ará bí a lè fáwọn 50. So you are still winning. Ọlọ bra, ọlọ you are winning. Ọlọ èèyàn yìí ọmọ, you only get one àbúrò na, any other na bullshit. Má fọ ṣe understand? Àbúrò kan náà ni, any other is a bullshit, ṣe understand? So láàárọ̀ yìí, ká má parọ́, ẹnà wọn. Ah, ẹ kó fún wọn gan. Ọlọ́run, mo gbádùn ẹ gbá game yẹn, ó bad. So you know the way tá a dẹ̀ ṣe máa ń deal pẹ̀lú àwọn olórí burúkú tó máa ń ṣòṣì lórí cyber. Àjálẹ̀ tútù, àwọn customers yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Jáde tútù, orí wall ni mo jókòó sí sìn, mò ń gbádùn ẹ. Ah, màálù tó gbé síbẹ̀ láàárọ̀ yẹn kọjá rédèrèdè. So lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin náà wọ́n, broda, má give up. Tó bá fún ẹ jẹ́ gbé fún wọn, tó bá dàbú ẹ náà wọ́n, má give up rárá. Ah, ọmọ, ìwọ kì í ṣe Ìjẹ̀ṣà ní wèrè, ọmọ Ìjẹ̀ṣà confam ní ẹ. Báwo lọmọ Ìjẹ̀bú kan ṣe máa fọ́? Ah, ọmọ lọ́dọ̀ tiwa lódò nation bí team bra ni wá, kò yẹ àwọn máa akóléèdè ẹ, kò yẹ bẹ́ẹ̀, a máa akóléèdè ẹ ṣàmù bá ò bá yín dá sí i. Ọlọ́run, eléyìí tá a wò láàárọ̀ ìṣó yẹn bad gan. Two in one ni mo wò, mi ò ní purọ́, but mo gbádùn ẹ mọ̀. Ah, you good now, you are very good. Ọlọ́run, ah, tẹ́ gbé fún báyìí ẹ bra. Nǹkan kan tí mi ò like rí o, wọ́n lẹ́rú nìyí o, wọ́n láwọn fi yín ṣẹrú ni o. Hello, wọ́n láwọn fi irú ṣẹrú ni o. Ẹ̀yin ò dẹ̀ kí n ṣọ́ máa lè jẹ̀ṣà. Irú ẹrú burúkú òṣìwò nìyẹn? Ẹ a máa fi èho ọkọ lọ́kọ ṣẹrú, ṣẹrú nìyí.
Nǹkan tó bí mi nínú lọ́rọ̀ yín last time náà nìyẹn. Wọ́n sọ fún yín, wọ́n láwọn máa lò yín pa bí ẹrú ní pẹ́ tó máa padà wá. Ẹ nísìnyí báyìí sí, ẹ má yẹ kó fa ojú yín mọ́ra tán, máa fa ojú yín mọ́ra tán, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n tún máa pè yín lẹ́rú. Wọ́n ní iṣẹ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ yẹn pé máa parí iṣẹ́ yẹn, pé gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn tán ni. Mi ò dẹ̀ ní like kó dáa bra. So n tó ṣẹlẹ̀ sí jára ẹ, jára yín gbà finally, kó má sí. Ẹ understand? You are doing a good job. Ẹ jọ, time oníṣẹ́ òtálẹ̀, ẹ jẹ́ má jẹ́ olè ìjọ ẹjọ́ nítorí ọ̀nà mo fẹ́ wò life mi. Hello, 2023, ah, January máa fọ ẹ ọlọ. Ó dúpẹ́ Ọlọ́run, òbójú mi jẹ́ gẹ́gẹ́. Ẹ bá crop mi pa, mi ò rán ìyá yẹn lọ. Tẹ́ ń gba òtòòtò lọ, ọlọ́ ẹ jẹ́ ń gbádùn ayé mi, ẹjọ́. Ó fẹ́ rí mi sọ́ta lẹ́nu gbọ̀ngàn ó ṣe. Bọ̀dá, ẹ̀yin náà lóun January next last year. Irú year yìí báyìí sìn, mi ò associate with anybody. Ó máa jẹ́ kí iṣẹ́ yẹn easy gan. Kò ní sí Dorcas, kò sí Dorcas tẹ́ fẹ́ fi cover up ń sìn. But ọmọ ọmọ, I gbádùn you, man. Ọmọ, you too much, you get mouth. Gbàgbé, I give it to you, man. Ó yá, gbà síbẹ̀ bra, gbà síbẹ̀. Ó ṣe mades. Ọlọ́run kékeré méjèèjì náà kúkú ni wá. Èṣù versus èṣù equals èṣù. Ó ta lẹ́nu, ó ti lọ wà jù. Àìwò abẹ́rẹ́ wèrè wọn, ọwọ́ yín ló wà. Gbàgbé, abẹ́rẹ́ wèrè àwọn wèrè, ọwọ́ yín ló wà. Hello, nà wọ́n pa, fún wọn jẹ. Wọ́n bá fún ẹ jẹ, dàpọ̀ ọmọ, má lọ jẹ má ẹ lórí cyber. Wọ́n ti bí wọn dá. Hello, Uncle CK, thank you for launching my page jàre. Page arọ lélẹ̀, arọ la ṣe bí fún arọ kéṣe. Ṣé wọ́n ló ń tẹ́rẹ́ dẹ̀ẹ́dì? Ó tún ti bẹ̀rẹ̀.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.